Ṣé ẹ kò gbàgbé ibi tá a fi ẹnu tán akọni obìnrin ilẹ̀ Yorùbá ni tí gbogbo ìran Yorùbá àti ìlú Ilé-Ifẹ̀ kò lè gbàgbé láyé, ìyẹn Mọ́remí Àjàṣorò? Ṣé ẹ kò gbàgbé ibi tá a fi tì sí? Ṣé ẹ kò gbàgbé pé Mọ́remí Àjàṣorò ó ti yọ̀ǹda rẹ̀ fún àwọn ogun Olúyarí Igbó, ìyẹn àwọn àlùjànnú tó ń kó àwọn ará Ilé-Ifẹ̀ lẹ́rú? Bẹ́ẹ̀ ni wọ́n ti kó papọ̀ mọ́ ẹrú lọ. Èèyàn wọn kó Mọ́remí tó jẹ́ odidi olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n ti kó mọ́ ẹrú. Gbàrà tí àwọn àlùjànnú yìí, ìyẹn àwọn Olúyarí Igbó tán kó àwọn ará Ilé-Ifẹ̀ lọ, níṣẹ́ ni Mọ́remí ṣáà ń wò pé bóyá ọ̀run àbínú ilẹ̀ iná ń kó àwọn lọ, torí pé wọ́n gbàgbọ́ pé àwọn àlùjànnú kò ń gbé ilé ayé pẹ̀lú àwọn èèyàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n rìn títí títí, ṣe é kú mọ̀ pé kò sí mọ́tò, kò sí bàálù, èèyàn ọkọ̀ ojú òfurufú tá à ń pè lẹ́rọ̀pílẹ̀nì lásìkò ìgbà náà, kò sọ́kadà, kò sí kẹ̀kẹ́, ẹsẹ̀ ni. Nígbà wọ́n rìn títí títí, wọ́n máa dé ìlú tí wọ́n ń lọ. Ẹnu ya Mọ́remí pé àwọn rò pé inú ayé mi làwọn àlùjànnú yìí ti ń wádìí, àṣírí ilé ayé ni àwọn náà ń gbé. Ṣùgbọ́n o, gbogbo àwọn tó wà nílùú náà, yàtọ̀ sáwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ tán ti kó lẹ́rú tí wọ́n jẹ́ aráàlú Ilé-Ifẹ̀ tí Mọ́remí mọ̀, gbogbo àwọn tó kù yìí àlùjànnú gbogbo wọn, gbogbo wọn ni kò sẹ́ni tó rí ojú wọn, wọ́n rí bí àlùjànnú ni. Lẹ́yìn tí wọ́n kó àwọn Mọ́remí dé, ìní ọba àwọn Olúyarí Igbó ìyẹn kábíyèsí tiwọn èló ní kò lọ kí wọn káàbọ̀, nítorí tán bá ti lọ kó àwọn ará Ilé-Ifẹ̀ lẹ́rú bẹ́ẹ̀, ọba wọn máa lọ ń ṣàbẹ̀wò, á wo àwọn ẹrú àti ẹrù tí wọ́n kó dé. Èyí lọ́ba náà tó fi ṣe tó fi rí Mọ́remí. Ọba náà pariwo pé ha, níbo lẹ ti rí egbin yìí? Ọba wù ara ẹ̀ dìde, orí ẹ̀ wú, ó ní níbo lẹ ti rí eléyìí? Eléyìí kì í ṣẹrú o, ìjẹun àgbà lélẹ̀, ẹ bá mú un lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ yọ kù láàrin àwọn ẹrú. Bí ọba àwọn Olúyarí Igbó yìí ṣe fọwọ́ kan Mọ́remí níṣẹ́ lára ẹ̀ ńgbà tẹ́rù ń bà. Ọba náà ní kó má bẹ̀rù, ó ní látàsìkò lọ, inú ààfin òun ni yóò máa gbé tí kò ní ṣe bí ẹrú. Báyìí ni wọ́n máa mú Mọ́remí lọ inú ààfin ọba àwọn Olúyarí Igbó táwọn aráàlú Ilé-Ifẹ̀ gbà pé àlùjànnú ni wọ́n, tí ọba wọn sì sọ fún mi lójú ẹ̀ pé ó ti dìyàwó òun láti àsìkò náà lọ. Kò ní yẹ ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ lẹ́nu pé níṣe ni ọba àwọn Olúyarí Igbó tán gbà gẹ́gẹ́ bí àlùjànnú yìí ló máa sọ Mọ́remí Àjàṣorò, ó sọ di olórí àwọn olórí ẹ̀ o, èèyàn pé ó tún gbé lórí àwọn tí Mọ́remí bá láàfin, nítorí ẹwà Mọ́remí àmọ́ bá a ṣe fẹ́ ròyìn ẹ̀ fún yín o, ó ní agbára kọjá sísọ. Ṣe mọ̀ pé kò sí bọ́kùnrin ṣe lágbára tó, wọ́n máa ń padà dọ̀dẹ̀ níwájú àwọn ìyá wa, yan àwọn obìnrin ni, pàápàá tó bá ti di ibi tán ti ń ṣe tibí láti fọwọ́ pa ọkùnrin lórí àti àyà, níṣe ni wọ́n dọ̀dẹ̀ o. Ọjọ́ kan ní inú àwọn Olúyarí Igbó ìtàn ń pè lálùjànnú Ilé-Ifẹ̀, inú wọn dùn tán ń ṣàjọyọ̀ láàfin. Lójijì inú ọba ló ṣí nǹkan tó dàbójú tó fi dàbí àlùjànnú ló ṣí kúrò lórí, ló bá di èèyàn. Mọ́remí ààrẹ ṣẹ́gìrì, kàyéfì ńlá ṣe é, ẹ̀rù bà á, ó wò pé àà, kí lòun rí, ṣé èèyàn làwọn ará bí ni? Bí Mọ́remí bẹ̀rù ṣe ń bà tẹnu ẹnu ìyá yìí tó ṣe ń kàyéfì, àṣẹ ọba Olúyarí Igbó náà rí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló súnmọ́, ó fẹnu kò lẹ́nu, ó ní má bínú, má bẹ̀rù olórí mi, má jáyà, má jù ṣe ń kàyéfì. Ó ní èèyàn ní gbogbo àwa tó ń rí yìí, a kàn ń da koríko larán tá à ń dà borí láti máa fi dẹ́rù ba àwọn èèyàn, pàápàá èèyàn aráàlú Ilé-Ifẹ̀, láti lè máa kó yín lẹ́rú. Ó ní ìsìn nígbà tí ìwọ náà ti di ọ̀kan lára wa tó ti dìyàwó òun, ó yẹ káwọn fàṣírí hàn, àti pé láìpẹ́ láì jìnnà àwọn yóò rán koríko táwọn náà yóò gbé fún wọn, yóò gbé wọ̀wọ́ náà tí wàá fi rí bí ara wa tí wọ́n á rò pálùjànnú ni ẹ́. Mọ́remí kò fẹ́ gba ilé gbọ́, ó wò pé bóyá ọba yìí nìkan lórí bẹ́ẹ̀ yàn, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọba pàṣẹ fún gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀, ó ní ká ṣí koríko tán dàborí. Bá ṣe ṣí ìní Mọ́remí rí pé èèyàn ẹ̀ lára ìní wọn. Mọ́remí wò pé àà, ṣé irú nǹkan báyìí tí wọ́n ti ń fìyà jẹ àwọn táwọn fi rò pálùjànnú làwọn èyí látọdún yìí. Ibi tí Mọ́remí ti ń ronú ni ọba náà tún ti fà á mọ́ra, ó ní ìyàwó òun fọkẹ́ balẹ̀ sẹ́ ẹ, ó láwọn yóò ran koríko fún ìwọ náà, ṣùgbọ́n o, èèwọ̀ ni pé tí o mọ̀ pé koríko gbígbẹ làwọn fi rán kínní, èèyàn ò gbọ́dọ̀ súnmọ́ náà o, bọ́n bá fi juná sí ara èèyàn báyìí, àwo lọ o, onítòun gbọ́jọ́ kú nìyẹn o. Báyìí mà ní àṣírí àwọn Olúyarí Igbó tí àwọn aráàlú Ilé-Ifẹ̀ pè rò pálùjànnú ni wọ́n, báyìí ló máa ṣe tú sí Mọ́remí Àjàṣorò lọ́wọ́ o. Bẹ́ẹ̀ lóbìnrin náà ó wò pé ọwọ́ òun ti bá ń tóun wá, àṣẹ tí Ifá ẹlẹ́rìí ìpẹ́fẹ́ kò wá mọ̀ rèé o, tó sì jẹ́ pé èrò tó bẹ̀rẹ̀ sí ní sọ sí Mọ́remí lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́nà ni pé bó lòun yóò ṣe sá kúrò, tóun yóò lọ tú àṣírí fún àwọn aráàlú òun, pàápàá ọkọ òun Ọọ̀ni Ilé-Ifẹ̀ nílùú Ilé-Ifẹ̀, láti bọ́ lọ́wọ́ gbogbo àwọn Olúyarí Igbó yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, Báwo ni Mọ́remí Àjàṣorò ṣe ṣe? Báwo ló ṣe já àjàbọ́ lọ́wọ́ àwọn Olùyàrá Igbó? Báwo ló ṣe ráàyè sá lọ? Báwo ló ṣe dé ìlú Ilé-Ifẹ̀ padà? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má wulẹ̀ dààmú ara yín jìnnà níbi tá a tún ti tẹ̀síwájú lórí ìtàn akọni obìnrin lágbára Olúwa. Títí dọ̀sẹ̀ tó bọ̀, àràlà ó máa dá, àní dáràn, ó dàbọ̀.